Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé. Ilé òní gbóná mọ́ yìí o. Àánú Ọlọ́run alààyè ní fi ń sílẹ̀. Wọ́n mọ̀ wá, wọ́n mọ̀ bá yín, àtẹ̀mí àtẹ̀yìn kájọ fa ìkú dẹ́gbẹ́ra. Orílẹ̀-èdè Yorùbá yóò máa tẹ̀ síwájú ni. Ibikíbi tá a bá wà, á ní àlàáfíà níbẹ̀, ìtura ó dé bá wa láṣẹ Èdùmàrè. Orílẹ̀-èdè yìí yóò dùn, yóò dẹ̀, yóò ṣe é gbé fún gbogbo wa. Ìdí ni pé ìrọ̀rùn gíní ìrọ̀rùn ẹyẹ bí lóòdùn tó di òrójú, kò síbi tá àti rọmọ tálákà tí ó ròde ẹmu. Mo kí mo ṣe ń ní pẹ̀lẹ́ níbikíbi tẹ́ ẹ ti láǹfààní láti tún mọ gbóhùn mi. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ mi. Àjàó àrò ni mi, Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Màmá pé bọ́lọ́rọ̀ bá gbọ́, kí ni baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe? Baba ńlá baba ọlọ́rọ̀ lè ṣe nǹkan, ó lè ṣàtúnṣe. Ńgbà tó bá ṣàtúnṣe làrò ní ọ̀wá lé lóní kò yóò sinmi ogun lílọ. Mọ́ gbàgbé ń pé ọ̀rọ̀ tá à ń fà yìí, ń tá à ń bá bọ̀ yìí, ń tá à ń jẹ lẹ́nu yìí, kì í ṣe pé kó lè bá àdìjà, kó lè bá àdógun bí oríkì Aláàfin. Wọn ní kó lè bá àdìjà, kó lè bá àdógun, kọ́ máa aládé oríire jẹ́ ń bẹ. Ìdí ni pé nínú ogun, nínú wàhálà ni wọ́n ti ń jẹ. Wọn ní ògbìn gbàdú ọ̀ràn sẹ́ẹ̀kùlé ẹlẹ́ẹ̀kùlé, ẹlẹ́kùlé ò gbọ́dọ̀ yá jẹ. Nígbà tán bá gbìn gbàdú ọ̀ràn sẹ́ẹ̀kùlé rẹ, ìwọ tó lẹ́ẹ̀kùlé ò gbọ́dọ̀ yá jẹ ń bẹ̀. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ kó lè bá àdìjà, kó lè bá àdá pọn, kọ́ máa aládé ó lè rí jẹ ń bẹ. Ogun nìkan, ogun làwọn fi ń jà, ogun làwọn fi ń jẹun, ogun làwọn fi ń kó ọrọ̀ jọ ní láyé ìgbà náà ni o. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, ẹ rí wípé àlàyé àlàyé là ń ṣe. Mo sọ nípa ẹnìkan, arákùnrin kan tó béèrè, tó sọ̀rọ̀ wípé ntí mi ọ̀mọ̀ ni mo ń sọ, àti pàápàá wípé ìbẹ̀rẹ̀ ọdún 1950, èyí early 50s, ní agbára ṣẹ̀ṣẹ̀ dọ́wọ́ ni. Tẹ́ ẹ̀ bá gbàgbé, nínú ètò tí mo ṣe kọjá, mo sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní 1903, ìjà Àkárìgbò Rẹ́mọ àti Ẹlẹ́pẹ̀ tìlú Ẹ̀pẹ́. Ńbẹ̀ náà ni mo ti wá ṣèlérí pé wọ́n nà yẹ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́dún 1937, àbí ìpàdé tó wáyé lọ́dún 1937, àwọn ọba tó wà níkàlẹ̀ àti eléyìí táwọn èèyàn rán mọ́nu, pàápàá jùlọ àwọn Ọ̀yọ́ tí wọ́n fi nígbàgbọ́ pé àwọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni wọ́n ró Ọọ̀ni Ifẹ̀ lágbára. Ìṣẹ̀lẹ̀ ọdún 1937, ọmọ ọdún mélòó ló Ọbáfẹ́mi Awólọ́wọ̀? Ọmọ ọdún 28, 28 years. Sọmọ ọdún 28 lè ró àwọn àgbàlagbà lágbára? Kò ṣeé ṣe. Ẹjá wá wò ó lọ́dún 1937 tí wọ́n kọ́kọ́ ṣe ìpàdé àwọn ọba ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kọ́kọ́ ṣe nígbà náà, àwọn ọba tó wà níkàlẹ̀, ọba márùn-ún náà ni. Àwùjalẹ̀ Ìjẹ̀bú ńbẹ́ńbẹ́, ọba Daniel Adésànyà. Aláàfin Ọ̀yọ́ ńbẹ́ńbẹ́, ọba Síyanbọ́lá Ládìgbòlú àkọ́kọ́. Ọba Benin ńbẹ́ńbẹ́, ọba Kẹ́ńṣùà àkọ́kọ́. Alákẹ́ Ẹ̀gbá, ọba Ọládàpọ̀ Adémọ́lá ọ̀nbẹ́ńbẹ́. Bákan náà ni ọba Titus Adésọjí Tadéníkàwò Adérẹ̀mí, Ọọ̀ni tilé Ifẹ̀, ó wà níkàlẹ̀ as the permanent chairman, Yorùbá Council of Obas. Eléyìí ní 1937. Ǹjẹ́ àwọn aláàfin àná tìjẹta àtàláàfin tí ń bẹ ń bẹ yìí, ṣé wọ́n fẹ́ sọ pé àwọn bàbá bàbá àwọn ọ̀gbọ́n ni tí wọ́n fi forí fọ́ ẹni tó torí yẹ fún, tí wọ́n fi forí fọ́ Ọọ̀ni tilé Ifẹ̀, tí wọ́n fi gbà fọ́gà wọn, tí wọ́n fi gbà wípé bàbá gbogbo wa lélẹ́yìí? Ìdí ni pé ìpàdé ọ̀hún tàkọ́kọ́ tó kọ́kọ́ wáyé, ìlú Ọ̀yọ́ ló ti wáyé lọ́dún 1937. Gómìnà ń bẹ ń kalẹ̀, gómìnà orílẹ̀-èdè Nàìjíríà ń bẹ ń kalẹ̀. Àrọ́bá ìtàn fi ṣe àkọsílẹ̀ rẹ̀ pé bọ́ọ̀ní bá jókòó bí mo ṣe jókòó yìí pẹ̀lú àwọn ẹmẹ̀wà rẹ̀ lẹ́yìn, àwọn ọba kan ó tò sọ́wọ́ bí, àwọn ọba kan ó tò sọ́wọ́ bí, gómìnà ó dúró síbẹ̀ òun pẹ̀lú àwọn ẹmẹ̀wà tiẹ̀ náà. Bí gómìnà bá ti ń dìde, bá ti parí ìpàdé tí gómìnà ń dìde tó ń lọ, Ọọ̀ni lálákòóso. Ó dìgbà tó Ọọ̀ni bá dìde káwọn ọba tó kú tó lè dìde. Ìpàdé ẹlẹ́ẹ̀kejì tó wáyé ní ìlú Ìbàdàn, nílé Ifẹ̀, Ilé Ifẹ̀ ló ti wáyé ní 1938. Ilé tó wáyé ní 1938 nílé Ifẹ̀, Ọọ̀ni ló ṣe àkóso gbogbo ẹ̀, Ọọ̀ni ló lórí, Ọọ̀ni ni ó darí.
Bákan náà wọ́n ṣe jókòó. Tọdún 1939 tó wáyé nílẹ̀ Ìbàdàn, Ọọ̀ni ló darí gẹ́gẹ́ bí alága. Tọdún 1940 tó wáyé nílùú Abẹ́òkúta, Ọọ̀ni ló darí gẹ́gẹ́ bí alága. Tọdún 1941 tó wáyé ní ìlú Ìjẹ̀bú Òde, Ọọ̀ni ló darí ẹ̀. Tọdún 1942 tó wáyé ní Benin, Ọọ̀ni ló darí ẹ̀ gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ lọ́balọ́ba ti ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rẹ́ mi tó ní early 50s ńlágbára ṣẹ̀ṣẹ̀ dọ́wọ́ ni, mo nígbàgbọ́ wípé ìmọ́lẹ̀ ọ̀rọ̀ ti tàn sí ọ sí i lórí ọ̀rọ̀ ti Bọ̀dé Thomas tí wọ́n dẹ̀ ń sọ ní sọ pé ń ló dìjà láàrin àwọn Awólọ́wọ̀ tàbí pé ń lọ jẹ́ kí wọ́n gbé agbára fún Ọọ̀ni tilé Ifẹ̀. Kò rí bẹ́ẹ̀. Ẹjá nà yẹ́ ẹ̀ díẹ̀ ká sọ bíjà òun ṣe bẹ̀rẹ̀, ntọ́ṣẹlẹ̀ gan pàtó. Ntọ́ṣẹlẹ̀ ni pé lọ́dún 1953, òṣèlú ń gbóná ńlẹ̀ Yorùbá, tàbí ká sọ pé lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi tí kálukú ti ń jìjàdù kíyọ̀ ọdún tóun ẹ̀ ń bá ní ọmọlẹ́gbìmọ̀ tó pọ̀ jù ni yóò lágbára láàrin gbùngbùn. Àwọn Awólọ́wọ̀ ẹ̀sẹ̀ dá ẹgbẹ́ Action Group lẹ̀, wọ́n fàyọ láti inú ẹgbẹ́ kan tí wọ́n dá sílẹ̀ tí wọ́n pè ní ẹgbẹ́ ọmọ Oòduà. Àwọn Nnamdi Azikiwe lọ́kọ́ dẹ́gbẹ́ ẹ̀yà gbólẹ̀ káwọn Awólọ́wọ̀ náà tó dá ẹgbẹ́ ọmọ Oòduà kalẹ̀. Ẹgbẹ́ ọmọ Oòduà yìí ńlò ń wá gbajúmọ̀ ju ẹgbẹ́ àwọn Azikiwe lọ, ó gbilẹ̀ gan. Azikiwe gẹ́gẹ́ bí olè olójú kòkòrò lóṣèlú, ọ̀kánjúà olórí gbogbo tó jẹ́ pé tó ní ọ̀tẹ́ lọ́rùn tẹni ẹlẹ́ni ló wù ú. Ó fẹ́ jẹ méjìlá bá àlàdé, ó fẹ́ jẹ premier ní Western Region, kó wá fìyàn jẹ premier ní Eastern Region. Eléyìí ló mú àwọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ dìhámọ́ra pé áá kàkà kíkìnì wọn sàkápò ẹkùn, òǹkàlùkọ́ yà sọdẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹrú ọ̀gbọ́dọ̀ pẹ́ńlé kọ́ máa wá bú alájọbí. Àwa la fún gbìrà lọ́tí mu, ta ni ó béèrè tọ́ḿbìlà míì? Òṣèlú ń gbóná lásìkò ìgbà náà ni Aláàfin Adéníran Adéyẹmí ẹlẹ́ẹ̀kejì ni wọ́n wà lórí àpèrè ọba. Àwọn wá ń ṣe ẹgbẹ́ òṣèlú alátakò NCN, NCNC, National Consensus of Nigeria and Cameroon. Ẹ wá wò ó, bàbá wa Aláàfin Adéníran yìí kan náà, ó ní bàbá ẹgbẹ́ àwọn Awólọ́wọ̀ o, ó ní life patron ẹgbẹ́ ọmọ Odùduwà tí wọ́n dá kalẹ̀ ní 1945 lórílẹ̀‐èdè ní London ní United Kingdom. Kò ní yà yín lẹ́nu pé bàbá ẹgbẹ́ mi, bàbá ẹgbẹ́ wa, kò sẹ́gbẹ́ tá a dálẹ̀, ẹgbẹ́ àwọn ọ̀tá wa ní ló ń ṣe, ẹgbẹ́ àwọn alátakò wa ní ló ń ṣe, kò sẹ́ni tí yóò dùn mọ́. Ńbẹ làwọn Awólọ́wọ̀ tí wàá wò pé kí ni ń ṣẹlẹ̀ yìí kẹ̀? Ìkùnsínú ti bẹ̀rẹ̀ láàrin wọn, ìjà ti bẹ̀rẹ̀ láàrin wọn. Láti bẹ̀ láàrin àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Action Group, àwọn kan bẹ́ẹ̀ tó fẹ́ dìbò wọlé sí Ilé ìgbìmọ̀ asòfin kékeré ní ìpínlẹ̀ àbí ní Western Region, àwọn tó fẹ́ lọ council, bàbá ṣàtìlẹ́yìn fún wọn, ṣùgbọ́n dìbò gbogbogbò Ẹgbẹ́ òṣèlú NCNC ní Aláàfin Adéníran Adéyẹmí ẹlẹ́ẹ̀kejì ni wọ́n tẹ̀lé, débi pé bàbá jáde sí gbangba láti campaign fún wọn. Ìyẹn bí àwọn Awólọ́wọ̀ nù. Wọ́n sì gbé ìgbésẹ̀ akin. Ìgbésẹ̀ wo ni wọ́n gbé? Òun ni pé wọ́n gba alága ìgbìmọ̀ lọ́balọ́ba nílùú Ọ̀yọ́ àti agbègbè rẹ̀, wọ́n gbà kúrò lọ́wọ́ Aláàfin, wọ́n gbé fún Bọ̀dé Thomas. Bọ̀dé Thomas ọmọ Ọ̀yọ́ ni, Ọ̀yọ́ ló náà, ṣùgbọ́n ọmọ kékeré ni. Bó ṣe jẹ́ ọmọ kékeré tóun, gbajúmọ̀ ni. Ọdún wo náà bí Bọ̀dé Thomas? Wọ́n bí ní 1918, ó jáde láyé ní 1953. Ńgbà tí wọ́n bá gbé ọmọ ọdún 25 tí wọ́n gbé lé irú Aláàfin lórí, àrífín ńlá ni. Ṣùgbọ́n báwọn olóṣèlú bá fẹ́ kàn yàn lábùkù, ẹni tí ò tó yàn ni wọ́n ò ní kó máa pàṣẹ fún yàn. Láti yẹ̀yẹ́ Aláàfin ni wọ́n ṣe náà gbégbèsè yẹn fún Aláàfin náà mọ̀. Bàbá dẹ́ngẹ́po, bàbá ń wò wọ́n ràn, ṣùgbọ́n dandan ni k'Aláàfin wá sípàdé ìgbìmọ̀. Wọ́n kàn ń pa fún wọn bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé ògòdò tí ó fi ní sẹ̀sìn góńgóri imú ní ti ta lé ni. Ó wá dijọ́ ta wí yìí, ìgbìmọ̀ àkọ́kọ́ tí Bọ̀dé Thomas ọ̀kọ̀ọ̀kọ́ bá wọn ṣalága, wíwọlé tó wọlé, àwọn ọba dìde, Aláàfin Adéníran nìkan ni ò dìde. Gẹ̀gẹ́ ìṣẹ́gbẹ́ gògóńgò lóòótọ́, kékeré kọ́ ni bàbá fi jọmọ lọ. Òdìdí Aláàfin dìde fún Bọ̀dé Thomas. Ṣé àbá sọ wípé báyìí là ṣe ń lé wa, ìwọ bòmíì ni pèsè ló yẹ kí bàbá wa ó dìde, pé wọn bá ti ta wọn bá ti kò rí àbílí kí wọ́n jẹ́ kéṣù ọmọ lọ jẹ́jẹ́. Ṣùgbọ́n tí ó ṣe ni àlọ́ràn kì í gbọ́. Bàbá ò dìde. Bí Bọ̀dé Thomas náà bá wa mọ̀ bẹ́ẹ̀, ń gbóná ó gbójú kò lọ́rọ̀ Aláàfin kó fọ̀rọ̀ wọn tú tábà tàbí kó rẹ́rìn-ín pé bàbá, gbogbo àwọn èèyàn dìde fún mi, ẹ̀yin ò dìde, sí òsì ṣé èsè pójòjò ń ṣe, kí wọ́n sì máa bá pàdé ìgbìmọ̀ lọ. Lójú mi, Bọ̀dé Thomas hùwà àrífín tó sì jẹ́ ẹ̀kọ́ fún ọ̀pọ̀lọpọ̀. Ntí Bọ̀dé Thomas ó sọ ni pé ìrẹ́ ńgbà tí gbogbo ẹgbẹ́ rẹ̀ dìde láti kí mi, kí ló dé tí wò lè dìde kí mi? Bàbá gbójú sókè wò ó pé sẹ́mi ni wọ́n ń gbó mọ́ bí ajá báwọn ń da náà máa gbó bẹ́ẹ̀, máa gbó lọ bẹ́ẹ̀. Àkọsílẹ̀ àrọ́bá ìtàn jẹ́ kó yé wa wípé Bọ̀dé Thomas bẹ̀rẹ̀ sí gbó ni o látọjọ́ 22 oṣù kọkànlá ọdún 1953. Àríru eléyìí rí, wọ́n gbé Bọ̀dé Thomas dìgbàdìgbà, ó dìjẹ̀bú gbó. Wọn lálágbára kan bẹ́ẹ̀ tó lè tọ́jú ẹ̀, tó lè wò sàn. Wọ́n ti ń tọ́jú Bọ̀dé Thomas. Ńjọ́ kejì náà ni ìròyìn jáde wípé Bọ̀dé Thomas gbómọ́jú ni, ó gbókú ni o. Àfikún tí wàá ń bẹ́ ń bi ìtàn ọ̀hún tó jẹ́ wípé ìwọ̀nba làwọn èèyàn tó gbọ́ ńwọ̀nba àgbà, tó sì jẹ́ pé gbogbo ń tà ń ṣe à ń ṣe é lẹ̀ dọ̀la ni. Àgbọ̀ ọ̀gbọ́tàn ìtàn sì ní ìjà ní dálẹ̀ híníhíní híníhíní hùrùhùrù tí bá ń bẹ́ ń bẹ̀ ká yanjú ẹ̀ lẹ́ẹ̀kan náà kọ́kàn wa ọmọ òní wípé ìwádìí ìjìnlẹ̀ jẹ́ kó yé wa wípé ní kété tán gbé Bọ̀dé Thomas dé Ìjẹ̀bú-Igbó níbi tí wọ́n ti tọ́jú ẹ̀ náà làwọn èèyàn kan alágbára kan ni wọ́n lọ bẹ́ẹ̀ tí ó tọ́jú ẹ̀, má tọ́jú ẹ̀ o. Kódà wọ́n jẹ́ ó yé wa wípé májèlé ni wọ́n fún Bọ̀dé Thomas jẹ, kì í ṣe pé ó gbókú lọ́jọ́ kejì, ó gbómọ́jú ọjọ́ kejì ó wá gbókú, pé májèlé wọ́n fún jẹ. Ìdí ni pé Herbert Macaulay àti Ọbáfẹ́mi Awólọ́wọ̀ wọ́n fẹ̀sùn kan Ọba Adéníran Adéyẹmí ẹlẹ́ẹ̀kejì ń pé bàbá ọ̀sà ìmọ̀wọ́ mẹsẹ̀ nínú ikú Bọ̀dé Thomas. Lóòótọ́ alàmọ́ ń sẹ̀rí ń tọ́pamọ́ lójú èèyàn, ó hàn kedere lójú Ọlọ́run. Èmi ọgbà Wípé Aláàfin Adéníran mọ̀ nípa kú Bọ̀dé Thomas. Òye tó yé mi ni pé agbára ń bẹ ń gbà wọn, oògùn jẹ́ ti ná jojo, àṣẹ wà lára àwọn ọba, àǹjànú làwọn ọba lásìkò ìgbà náà. N tí wọ́n bá ti sọ, àṣẹ ni. N tó mú Bọ̀dé Thomas máa gbó láti ibẹ̀ ń lọ, ó túmọ̀ sí pé ó lè gbókú bí ọ̀bá rẹ̀ tí ó wò ó, ó sì ẹni tí bá ṣe ń gbó náà yọ pọ̀ jẹ̀. Àwọn Awólọ́wọ̀ àti ìbọ̀ Herbert Macaulay, wọ́n lè tọwọ́ òṣèlú bọ̀ ọ́, kọjá pé òṣèlú wọn fi sọ wípé wọ́n sá mọ̀ fẹ́ fìyà jẹ ọba Adéníran ẹlẹ́ẹ̀kejì lélẹ̀, tó túmọ̀ sí pé bóyá torí ẹ̀ ni wọ́n ṣe fẹ̀sùn kan bàbá bẹ́ẹ̀. Ntọ́pamọ́ ọ̀hàn lọ́lọ́run, ọ̀hàn sọ́lọ́run. Ìdí eléyìí ń làwọn Awólọ́wọ̀ fi kẹ́wọ́ tí wọ́n fi yọ Adéníran Adéyẹmí kúrò nípò gẹ́gẹ́ bí Aláàfin. Wọn ò yọ nípò lásán, wọ́n lé kúrò lọ́yọ̀ọ́, wọ́n ní kó kúrò lọ́yọ̀ọ́, kó rìn jìnnà sílé Ọ̀yọ́. Àkọsílẹ̀ ìtàn jẹ́ kó yé wa wípé bàbá kọ́ lọ sílẹ̀ Ìjẹ̀ṣà, ńgbẹ́ wọ́n ti ṣàtìpó díẹ̀ kí wọ́n tó lọ sẹ́kọ̀ọ́. Èkó ni wọ́n jọ́lọ̀ nípè sí lọ́lọ́jọ́ dé bá wọn. Kódà àkọsílẹ̀ àrọ́bá ìtàn jẹ́ kó yé wa wípé látẹ̀kọ́ tí wọ́n wà ńlọba Lámídì Adéyẹmí ti lọ́ máa ń wo bàbá rẹ̀. Ṣé ẹ gbàgbé pé ọba Lámídì Adéyẹmí ò fi gbogbo ara gbé ní Ọ̀yọ́? Ààfin Alákè Ẹ̀gbá ni wọ́n gbé púpọ̀ jù. Ìtànjọ́ mi ni mo ti sọ sẹ́yìn náà díẹ̀díẹ̀ lélẹ̀, tó túmọ̀ sí wípé ọ̀rẹ́ wa ti ń sọ pé early 50s ni agbára dé ọwọ́ Ọ̀ọ̀ni, wípé àwọn Awólọ́wọ̀ ni wọ́n ró Ọ̀ọ̀ni lágbára náà, gbàgbára lọ́wọ́ Aláàfin náà gbé fọ́ Ọ̀ọ̀ni. Kò rí bẹ́ẹ̀ o, Ọ̀ọ̀ni ti lágbára tiẹ̀ láti lẹ̀. Ìdí ni pé Ọ̀ọ̀ni tá a wá ń sọ yìí, wọ́n ń sọ̀rọ̀ nípa bàbá Adésọjí Adérẹ̀mí. Ń wọ̀n mọ̀ bóyá ọmọ wípé odidi Aláàfin mẹ́rin ńlọba Adésọjí Adérẹ̀mí lò náà jọ lògbà. Àwọn kan lè sọ pé márùn, àwọn kan lè sọ pé mẹ́rin. Ìdí ni pé Bello Gbádégẹṣin, ẹ̀ẹ̀mejì lórúkọ wọn wá. Kennedy ọjọba láyé àwọn ìbò amúnisìn, ó sì tún wà ń bẹ̀ ńgbà tá a gba òmìnira lórílẹ̀‐èdè Nàìjíríà. Jáwò dáadáa. Nígbà tí Tadéníkáwò Adésọjí Adérẹ̀mí tọ́jọba lọ́dún 1930, wọ́n sùn pẹ̀lú àwọn baba ńlá wọn lọ́dún 1980. 50 ọdún wọn fi jọba sángílétí. Ọba tó wà lórí àlééfà nígbà náà nílùú Ọ̀yọ́, òun náà ní Ṣìyànbọ́lá Oníkẹ́pẹ́ Ládìgbòlú àkọ́kọ́. Òun ti wà lórí àpèrè látọdún 1914, 1911 sí 1944. Lẹ́yìn ẹ̀ ní Adéníran Adéyẹmí the second ńlọ́jọba lọ́dún 1945 sí 1955. Ó ní Aláàfin ẹlẹ́ẹ̀kejì. Lẹ́yìn ẹ̀ ní Bello Gbádégẹṣin Ọládìgbòlú the second ńlọ́gàgbèrè lọ́dún 1956 sí 1960. Alìkábàrún fún àkọ́kọ́ láyé òṣèlú, láyé èbó amúnisìn. Ó tún wá wà ń bẹ̀ lọ́dún 1960 sí 1968 gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Lẹ́yìn ẹ̀ òun náà ni Bello Gbádégẹṣin padà wá lẹ́ẹ̀kejì. Lẹ́yìn ẹ̀ ni ọba Adéyẹmí Lámìdí, tí í ṣe Adéyẹmí ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, ẹnu mi àgò. Wọ́n jọba ní ọjọ́ 19 oṣù kọkànlá ọdún 1970. Àwọn ni wọ́n bá Adésọjí Adérẹ̀mí lògbà fọdún 10 náà bá Adésọjí Adérẹ̀mí lògbà kẹ́yìn láàrin ọdún 10. Ìyẹn túmọ̀ sí pé lọ́dún 1970 táwọn jẹ́ Aláàfin ládérẹ̀mí tó wàjà lọ́dún 1980. Odidi Aláàfin mẹ́rin ní kíkà ní Adésọjí Adérẹ̀mí lò náà jọ lògbà. Àkọsílẹ̀ tán jẹ́ kó yé wa.
Pé títí tọ́ba Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta fi dé, Ọba Adéyẹmí, Ọba Tadéníkáwò Adésọjí Adérẹ̀mí ní permanent chairman Yorùbá Traditional Council àbí traditional rulers ní South West nígbà náà. Now, ẹ já wá wò báyìí, tàbí kí n sáré tọrọ ìṣẹ́jú 2 lọ́wọ́ yín, tí n bá padà dé kí n wá tẹ̀síwájú. Àánú Ọlọ́run alààyè ní fi ń sílẹ̀. Ìtàn là ń sọ, àrọ́bá ìtàn làwa bá, àbá ìtàn gangan, àrọ́bá tí í ṣe bàbá ìtàn òun náà lélẹ́yìí. Kì í ṣe fún nǹkan méjì, fún àrọ́mọdọ́mọ ọmọ wa ni, torí pé àwọn kan ti fẹ́ fìtàn kó wa lẹ́sẹ̀, wọ́n ti fẹ́ fìtàn bà tiwa jẹ́. Ìtàn yẹ kó tún wa ṣe ni, ìtàn yẹ kó so wá pọ̀ ni, wọ́n ń fìtàn tàwa dànù ni. Ìṣẹ́jú 2 péré, mò ń padà bọ̀, ẹ ṣé pọ̀.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apá kan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápá kan ara fi ń kú?
Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwem, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwem, it can never be like Godwem. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà. Béèyàn bá wá fẹ́ yọ ọmọ ìrankíran tí ó fẹ́ jogún kógún kápẹ́ torí ẹ̀ ní ṣe ń pàtàkì tàn, kò sí àkọsílẹ̀ ìtàn kankan tó fi yé wa pé Aláàfin kankan ti bá Ọọ̀ni takàngbọ́n rí nínú ìtàn, látòrí Alówólódò àkọ́kọ́, èyún Adéyẹmí àkọ́kọ́ tí ṣe Adéyẹmí Alówólódù tó jọba lọ́dún 1876 sí 1905, títí dórí Adéyẹmí ẹlẹ́ẹ̀kejì, Ọba Adéníran. Kò sí ẹni tó bá, kò sí Aláàfin tó bá Ọọ̀ni jìjà àgbà rí. Gbogbo wọn fi ọ̀wọ̀ àti àpọ́nlé tó yẹ fún Aláàfin Ọba Adéyẹmí Lámìdí, Aláàfin Adéyẹmí Lámìdí the second, the third, ńlọ́kọ́ bẹ̀rẹ̀ ìjà yìí, ńlọ́ bẹ̀rẹ̀ kàngbọ́n yìí, ńlọ́ bẹ̀rẹ̀ fàákájà, ńlọ́ bẹ̀rẹ̀ ìjà àgbà. Bàbá ni wọ́n bẹ̀rẹ̀ ìtànkítàn tí wọ́n sì mú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí jáde. Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Àjàó àrò Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀ àyíké mọ́ ní gbẹ̀gbẹ̀ kó gbétọ̀ fún ẹ̀mí. Kò sẹ́ni tí ó sọ fábùké pé kó sọ tẹ̀yìn rẹ̀ kalẹ̀. Ìjà tí ń bẹ ńlẹ̀ yìí, jàgídíjàgan kọ́, ìjà àtàn ni. Ẹjá ṣàlàyé ọ̀rọ̀ fúnra wa. Kò tí ì sáláàfin náà torí rẹ̀ nírì ẹgbẹ́ irọ̀ pẹ̀lú Ọ̀ọ̀ni, kò ṣẹlẹ̀ rí, kò wáyé rí. Bàbá Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta ni wọ́n bẹ̀rẹ̀ ìjà yìí o. Àwọn náà ni wọ́n bẹ̀rẹ̀ ìjà náà, bẹ̀rẹ̀ ọ̀tẹ̀. Ń tá a dẹ̀ bá lẹ́nu Ọbọ̀kun Adésíjú Adé ni pé àwọn ràn wọ́n lọ́wọ́ ńgbà tí wọ́n fẹ́ jẹ Aláàfin Ọ̀yọ́, torí pé wọ́n wá bá wọn, àwọn mú wọn lọ sọ́dọ̀ gómìnà ìwọ̀ oòrùn ńgbà náà. Tí wọ́n sì jẹ Aláàfin. Àwọn dẹ̀ lọ bẹ̀ gẹ́gẹ́, àwọn dẹ̀ lọ síbi ìwúyè gẹ́gẹ́ bí àlejò. Ìtàn míì ni. Àkàndá ló rọ̀ lẹ́nu bíi tejò. Àjàó àrò Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Bẹ́ẹ̀ bá wà ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni, àjùwàṣe o.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show onígbèmọdé. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onígbèmọdé.
Adéoyè Abẹ́fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀ ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ yìí lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube.
Channel, Authentic Yorùbá TV láti gbàdégbà.